Kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan kékeré ni mo kàn tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa pé the greatest legacy tí ọkùnrin, especially bàbá, tó lè fún àwọn ọmọ ẹ̀ ni pé kó nífẹ̀ẹ́ ìyá wọn. Ìfẹ́ ìyá wọn, ó túmọ̀ sí pé kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán, ó pẹ̀lú action. Báwo ló ṣe nífẹ̀ẹ́? Báwo ló ṣe ń ṣe sí ìyá wọn? Báwo ni ó ṣe respect ìyàwó ẹ̀? So gbogbo legacy tí ọkùnrin bàbá tó lè fi fún àwọn ọmọ ẹ̀ nìyẹn, because a lot of times àwọn ọmọdé, wọ́n ń wo bí our parents bá ṣe ń ṣe láàrin ara wa. Tí bàbá bá dẹ̀ show love sí ìyàwó ẹ̀, tí ó respect ìyá àwọn ọmọ ẹ̀, ó yẹ kí ìyá àwọn ọmọ ẹ̀ náà kó accept ẹ̀ positively, kó ṣe padà sọ́kùnrin yẹn, torí kò ní dáa kí ọkùnrin máa nawọ́ ọ̀fẹ́ síyàn nínú ilé, kíyàn máa ṣe ọkùnrin yẹn torí pé ó love yàn, kíyàn máa ṣe bákan, kò dáa. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé kí ọkùnrin bàbá àwọn ọmọ kó show ìfẹ́ sí àwọn ọmọ ẹ̀. So tí àwọn ọmọ ẹ̀ bá lè dàgbà, tó bá dàgbà, kì í ṣe pé tó bá lè dàgbà, tó bá dàgbà, wọ́n á emulate nǹkan tí wọ́n rí nínú relationship àwọn méjèèjì. And a lot of times ní Ọlọ́run máa mú wa, àwọn ọmọ míì, tí bàbá tí kò bá ṣe dáadáa pẹ̀lú ìyàwó ẹ̀ àbí ìyá àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ míì wọ́n máa emulate ẹ̀, wọ́n máa rò pé norm ni, wọ́n máa máa ṣe bẹ́ẹ̀ táwọn náà bá dàgbà níjọ́ iwájú tó bá níyàwó. Àwọn míì kẹ̀, wọ́n máa fi ṣe àríkọ́gbọ́n pé à kì í ṣe bí èèyàn ṣe máa treat obìnrin ni bàbá àwọn ṣe ń treat ìyá wọn. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ọlọ́run máa mú wa. But the biggest legacy láyé yìí tí bàbá lè fún àwọn ọmọ ẹ̀ ni pé kó nífẹ̀ẹ́ ìyá àwọn ọmọ ẹ̀, kó ṣe dáadáa pẹ̀lú wọn, kó tọ́jú ilé, kó respect ìyàwó ẹ̀, kó care fún wọn, kind, generous sínú ilé, ju pé kó máa ṣe àṣedànù síta lọ. Ìwọ gbogbo nǹkan tá à ń rí, tá à ń ṣe làwọn ọmọdé ń rí. Ká má dẹ̀ fi tiwa bà ayé àwọn ọmọ wa jẹ́ níjọ́ iwájú, because ẹlòmíràn máa wà carried away pé bẹ́ẹ̀ ni pé àwọn ọmọdé yóò rí àwọn, ojú wọn ò fọ́, etí wọn kò dẹ̀ di. Gbogbo nǹkan tá à ń ṣe nílé ló ń rí. Wọ́n dẹ̀ ń jáde náà, wọ́n ń gbọ́ bí àwọn òbí àwọn ọmọ ẹlòmíì, àwọn ọ̀rẹ́ wọn, bó ṣe ń ṣe sí ìyá àti bàbá wọn. So therefore, ẹ má yẹ ká tanra wa. Ẹlòmíì á máa sọ pé ọkùnrin especially, ìyá wọn ló ń kọ́ wọn tí wọn kì í tí wọ́n ṣe fẹ́ràn òun. No, ẹ gbàgbé pé ojú àwọn ọmọdé yóò fọ́, etí wọn ò dì. Wọ́n dẹ̀ ń kàwé, wọ́n ń wo tẹlifíṣàn, wọ́n mọ̀ bí ó ṣe yẹ kí ọkùnrin kó ṣe nínú ilé. Especially àwa Naija máa ń wà carried away, àwọn ọkùnrin especially, pé àwọn òbí, ìyá àwọn ọmọ ló ń kọ́ wọn. Ìyá àwọn ọmọdé yóò kọ́ wọn o. Ojú wọn ò fọ́ o, etí wọn ò dẹ̀ di. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ ló ń gbọ́. Ẹlòmíà ní wọn ò gbọ́ Yorùbá. Wọ́n gbọ́ Yorùbá, wọn kàn fẹ́ máa sọ ń gbà míì ni, torí accent tó máa fi sọ. Sọ Ọlọ́run má mú gbogbo wa. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ níbẹ̀ lónìí o, kí obìnrin, kí ọkùnrin kó ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀. Ìyàwó náà, tó yẹ ọkọ yín bá ṣe déédéé pẹ̀lú yín, ẹ náà ṣe déédéé pẹ̀lú ẹ̀. Ẹ má sọ pé torí pé ọkùnrin ẹ love yàn sìn, kí wọ́n máa take ọkùnrin yẹn for granted, kí wọ́n máa disrespect ẹ̀, kí wọ́n máa gbé wọ́lẹ̀. Kò dáa. Ọlọ́run má mú gbogbo wa o. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Peace out, ire o.